Báwo la ṣe lè mọ ọkùnrin tó dángájíá nínú ìgbéyàwó, ọkùnrin tó dúró re, tó fẹsẹ̀ múlẹ̀? Báwo la ṣe lè mọ̀? Ṣe rí irú ọkùnrin yẹn, ní gbogbo ìgbà kó máa gbìyànjú láti máa sọ òótọ́ ọ̀rọ̀. Tó bá promise ìyàwó ẹ̀, kó gbìyànjú kó rí i pé òun mú ìlérí yẹn ṣẹ o. Ìyẹn náà máa fi pàtẹ́wọ́ fún ẹ, náà máa fi kọ́lẹ̀, náà máa fi sign ẹ̀ ní pé truly you are a real man. Responsibility inú ilé, àwọn bùkátà inú ilé, kó fọwọ́ sọ̀yà yìí pé ẹ má worry, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́, ẹ sọ fún mi. Kó gbé tọmọ, kó gbé tinú ilé, kó gbé tìyàwó, àwọn ẹbí ìyàwó náà kó máa ta wọ́n nù o, àtàwọn ẹbí tiẹ̀ náà, torí pé ọkùnrin tó dúró korì, ọkùnrin tó dúró dáadáa, wọ́n lè tọ́ka pé ọkùnrin rẹ̀, kọ́ lè tọ́ka láti máa fi tiẹ̀ ṣàpẹẹrẹ fún àwọn ọmọ tó ń bọ̀ lọ́nà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry pé áá, ẹ wo bàbá alágbájá ni, ọkùnrin nu. Irú ọkùnrin bẹ́ẹ̀ ni à ń dọ́gbọ́n sọ irú wọn. Ó gbọ́dọ̀ lè máa dúró lórí nǹkan tó bá sọ pé nǹkan yìí a máa ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ rí pé òun ṣe. Ó gbọ́dọ̀ lójú àánú, kò gbọ́dọ̀ máa kọ̀rọ̀ ojú, kò gbọ́dọ̀ jẹ́ ahun ọkùnrin. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa rẹni lẹ́kún, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa pa nígbe. O ò gbọ́dọ̀ pa ìyàwó ọ̀dọ̀ ẹ lẹ́kún, o ò gbọ́dọ̀ pa nígbe, o gbọ́dọ̀ máa rẹ̀ lẹ́kún ni. Tí nǹkan bá ṣẹlẹ̀, má jẹ́ ọkùnrin tó máa sáré máa búgbe sí, "Ah, bàbá alágbájá, ẹ̀yin lè wọ́n ń ké, ìyàwó ọ̀dọ̀ yín gan òkè." Àwọn kan ti sáré lulẹ̀kùn gbígbígbígbí, ẹ ṣílẹ̀kùn, ó ti kó sábẹ́ bẹ́ẹ̀dì. Ìyàwó ẹ̀rọ tó ń wọ síta pé rárá, àwọn tẹ̀ ń rò kọ́ owó àgbà chájà ni, ìwọ náà rọra máa kọ́lẹ̀kùn. Tọkùnrin lélẹ́yìí, wọ́n kanlẹ̀kùn, ayé ti já, ó sá sábẹ́ chíà, ìyàwó ẹ̀ ní ẹ bọ́ta jáde, I'm prank ni. Ọkùnrin tó tọkùnrin kò gbọ́dọ̀ máa sáré jáyà. Ó gbọ́dọ̀ lè dúró, ó gbọ́dọ̀ lè defend ìyàwó ẹ̀, ó gbọ́dọ̀ lè protect ìyàwó ẹ̀ àti family ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, mi ní kó sáré lọ fàyà gbàbọ́n o, ṣùgbọ́n tí ẹ fẹsẹ̀ halẹ̀ díẹ̀ wípé ah, kò sólúwa ẹ̀, ẹ̀yin ìyàwó mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀ dúró sẹ́yìn mi, wọ́n á lè pàtẹ́wọ́ fún ẹ pé ah, bàbá dáadáa rè, bàbá wa rè, ọkùnrin rè. Kì í ṣe pé wọn ló máa sá sẹ́yìn ọmọ. Ah, ìwọ bàbá, ó tún sá sẹ́yìn ọmọ ẹ, nǹkan ń ṣe é dànù. Èèyàn ló yẹ kó o sì máa bá wọn hàn. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa pèsè ẹni tíyàwó ẹ bá nílò, ó gbọ́dọ̀ lè pèsè ẹ̀ fún. Má béèrè owó lọ́wọ́ ẹ, o ò gbọ́dọ̀ máa rojú. Kódà tó o bá ní, o gbọ́dọ̀ lè fi wọn lọ́kàn balẹ̀ pé má worry, ìgbà wo ló sọ pé o ní ìdówó yẹn? Fún mi di next week, Ọlọ́run á ṣe. Kò síbì kankan tó o ti ń retí owó o, ṣùgbọ́n kọ́kọ́ fi wọ́n lọ́kàn balẹ̀ náà. Kì í ṣe pé ẹni tó ti lérò yìí pé òun máa gbówó lọ́wọ́ ẹ, kó ní, "Ah, ìdájọ́ lágbájá, mo ní ìdí owó báyìí," kó adé, "Ah, kò sówó, kò dẹ̀ síbi tí mo ti lè rí o." Ah, má máa sọ bẹ́ẹ̀ o. Kọ́kọ́ fi ẹni yẹn lọ́kàn balẹ̀, bóyá lára family yín, bóyá ìyàwó ẹ, because tó o bá sáré sọ pé kò sówó o, kò dẹ̀ síbi tí mo ti lè rí o, ooo, kò dáa. Ẹni yẹn kò ní retí rárá àtọ̀. A kàn máa wẹ̀ bí jábútẹ́ ni, èèyàn kan lásán dóò kò ní sọ jáde, a kàn máa kùn ní pé kò sí ẹ̀pù tó bá dọ́dọ̀ ẹ̀rí tó máa rí. Tó o bá tiẹ̀ ní nǹkan yẹn lọ́wọ́, kọ́kọ́ fẹ́ ní yẹn lọ́kàn balẹ̀ pé Ọlọ́run máa ṣe, wá fún mi ní ìgbà díẹ̀ jẹ́ kémi náà gbìyànjú. Tó bá tún pè ẹ́ padà, mi ò tí ì rí o, ṣùgbọ́n mo sì fọkàn sọ́dọ̀ Ọlọ́run o. Ìyẹn ní ọkùnrin tó dúró re, ọkùnrin tó tọkùnrin nìyẹn. Kì í ṣe lè tó máa kọ́ hàn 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 hàn. Ọkùnrin tó tọkùnrin, ó gbọ́dọ̀ máa lo ohun tí wọ́n ń pè ní ọ̀pá ẹ̀bẹ̀rù. Ọ̀pá ẹ̀rù, èèyàn máa ń fi ni, èèyàn kì í lò ó. Tọmọ bá ṣẹ̀yàn, kì í ṣe pé ó ti sáré lọ mú kòbókò, ó ti sáré lọ kó pàṣọ jáde, ifi ifi ifi, ọmọ ọlọ́mọ àtọmọ ẹ lúlù níṣá. Ọkùnrin gidi kọ́ yẹn. Mi ní kó má ṣe bá ọmọ wí o, máa jẹ́ kí ohùn mi máa fi bọ́mọ wí kó pọ̀ ju lúlù lọ. Kọ́ni tí bá mú ẹ bẹ yẹn, kọ́mọ yẹn ń sáré jànàjànà. Kì í ṣe pé kó sáré da ẹ̀ṣẹ́ bò. Ẹ̀wẹ̀ ọmọ ọdún 6, o ti ń kó lẹ́sẹ̀ nú, o ti ń gba lẹ́sẹ̀ lórí. Bẹ́ẹ̀ kọ́, ọkùnrin gidi kì í ṣe bẹ́ẹ̀. Ọkùnrin gidi gbọ́dọ̀ lẹ́gbàá ńlé o. Wà á nípa àṣọkòbókò gidi, wà á fi kọ́ ilé báyìí, àwọn ọmọ yẹn máa rí. Tó bá ṣẹ̀ ẹ́, wà á sáré fàyọ, má fi nà o. Ọ̀pá ẹ̀rù èèyàn máa ń fi ni, èèyàn kì í fi nà ọmọ, torí pé tó bá ti ń nà lánàá jù, tó bá yá àwọn lára á ní kéni ẹ̀yẹ́ kó máa nà mí náà ni. Ah, ó bọ́nu ó, kò sí ẹ̀rù kankan mọ́ lára ẹ̀ nìyẹn. Ah, ọkùnrin gidi ò gbọ́dọ̀ máa na ìyàwó inú ilé ọ̀dọ́ rẹ̀. Alágbára ọkùnrin kì í na obìnrin, ṣùgbọ́n tó o bá halẹ̀ mọ́, á sáré jànàjànà. Mi ìyẹn ní kó halẹ̀ mọ́ bí ọmọ kékeré o. Tí ìyàwó ọ̀dọ̀ rẹ bá ṣẹ̀ ẹ́, má fún ní ìgbàjú, má nà rárá. Tó bá jẹ́ pé Orí kó fẹ́ ṣe kínní, o lè tí bá mú ẹ, ìyẹn ti tó o. O gbọ́dọ̀ mú o, kàn máa sọ pé tí n bá mú ẹ ní o. Ìyẹn tó bá pọ̀ necessary bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o fẹ́ báyàwó ẹ wí, tó bá ti ń bẹ̀rẹ̀ wọ́nranwọ́nran yẹn, kàn ra má sọ̀rọ̀, máa wò. Tó bá wálẹ̀ lára ẹ̀, má ì tí ì bá sọ̀rọ̀ náà, má ì tí ì bá sọ̀rọ̀. Dúró kó jẹ́ pé òun ló máa kọ́kọ́ bẹ́ẹ̀. Má máa sáré bẹ obìnrin tó máa take it for granted ni. Ọkùnrin gidi kò gbọ́dọ̀ máa ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ ní gbogbo ìgbà pẹ̀lú obìnrin. Á rí ẹ̀fín, á rí ẹ̀fín. Má máa jáyà fún ìyàwó ẹ, even kó ga jù ẹ lọ, even kó tóbi jù ẹ lọ, tó bá jókòó lé ẹ lórí báyìí, ó bọ́nu. Ẹ̀yin tẹ́ ẹ ti bọ́ ìyàwó ọ̀dọ̀ yín tán ti tóbi jù yín lọ lọ́nà 25, má bẹ̀rù ẹ̀, fèsì ẹ̀. Mí ní kò ná o, jẹ́ kó mọ̀ yín pé ọkùnrin làdá ló ń di, ó kàn tóbi fẹ́lẹ́ dá ẹ ni. Bá a sọ pé tí n bá mú egbò wá balẹ̀, ohun ohun ní o, tó bá mú o lè dààmú náà o, wọn kì yóò lù ẹ̀. Wàá máa halẹ̀ mọ́ lẹ́ẹ̀kankan, torí pé tó o bá halẹ̀ mọ́, kò ní mọ̀ yín pé ọkùnrin làdá. Ìyẹn tó bá ṣàṣìṣe tó pọ̀ ni o. Mi ní ká máa halẹ̀ mọ́ obìnrin gbogbo ìgbà o. Tóbìnrin yẹn bá ń ṣàṣìṣe, àṣìṣe, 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 tó bá ń ṣe tí ò dáa, tó bá ń ṣèbàjẹ́, tó ti bá sọ́bà sọ́ kó tún repeat rẹ̀, halẹ̀ mọ́. Jẹ́ kí gbogbo ojú ẹ kó skills kó dá gbogbo jẹjẹ tì bolẹ̀, sọ́pọ̀ lè wo gbogbo eléyìí kó tún kọjọ́ kan náà. Ẹ ṣe bí kìnìún tí yóò bá gbọ́. Èmi ò like kéèyàn máa fẹjọ́ sùn. Mi like bíi 13 years mo ti má rí mi report ìyàwó mi rí. Ìyàwó mi ò ṣe ń jẹ́ ìnà, mi ò dá ní report ẹ̀. Ọkùnrin làdánù ilé ọ̀dọ̀ mi, kí ló ń sọ fún mi? Decision tí n bá decide, bó ṣe pé mi nìyẹn. Kì í ṣe pé àkì í gbàmọ̀ràn ń bò mí, kì í ṣe pé àkì í kan tó ní ṣe pẹ̀lú relationship and marriage, ṣùgbọ́n third party kí wọ́n máa gbà láàyè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń mislead yàn ni. Ọkùnrin tó tọkùnrin, o gbọ́dọ̀ lè decide, ṣùgbọ́n decision yẹn, kọ́kọ́ farabalẹ̀, wò ó sọ̀tún, wò ó sósì, lọ́ra láti decide. Tó bá decide, dúró lé lórí. Tó bá ń bóbìnrin wí gbogbo ìgbà tí ò bá gbọ́, wàá fi lára balẹ̀, ò ní wo side ẹ̀, bínú sí mi ní kò nà, bínú sí. Tó bá jẹ́ pé ìwọ tó o bá lè yan oúnjẹ lódì fún bí abíjọ́ kan tàbí àárọ̀ àbálẹ́, o lè yan lódì. Àwọn kan dẹ̀ wà tẹ́lẹ̀ pé ti fún lọ́rọ̀ ni wọ́n kí oúnjẹ kẹ̀ ipò kọjá pé àwọn kan náà fowó oúnjẹ yẹn lẹ̀, wọ́n tún sì máa jẹ́. Jẹ́ kó mọ̀ ipò ń bínú. Ṣùgbọ́n tí ò bá ready láti apologize, tí kò ready àti bẹ̀bẹ̀, ṣọ́ dáadáa kó má tilẹ̀ lójú mi ń ta o. Tóbìnrin ò bá ti respect ẹ mọ́ rárá, tẹ́ pé gbà tó bá wù ló máa dé, ó lè dé láago 10 alẹ́, ẹ ó káàbọ̀ kúlé náà ni. Tó bá kí á tún wọlé, kódà tó bá tilẹ̀kùn lẹ́yìn ipa tó bá sọ sílẹ̀kùn báyìí, ìyẹn ti dọkọ mọ́ ẹ lọ́wọ́ nìyẹn. Tó o ti ṣe sọ́tún, tó o ti ṣe sósì tí o gbà, ó wá lè pè jókòó bí léèrè, ṣọ́ àsìkò tó bá dunnú, torí pé ó lè jẹ́ pé ìwọ náà ti ń ṣe àṣìṣe tó mọ̀. Ọkùnrin lè máa ṣàṣìṣe kó má mọ̀ o, kó jẹ́ pé wọ́n tiẹ̀ máa pè sákìyèsí ni, ah, n tó ń ṣe yóò dáa ni, èmi ìwọ̀n kí kò dáa. Míwàá ó lè má jẹ́ bí àṣìṣe ló ń ṣe, ṣùgbọ́n kó dàbí àṣìṣe lójú ẹni tó ń wù ẹ́ tàbí lójú partner ẹ. Pè sákìyèsí time tó bá dunnú díẹ̀, tàbí tó bá rí pé ó rẹ́rìn díẹ̀, tàbí tára ẹ̀ bá wálẹ̀ díẹ̀, má jẹ́ kó ṣojú ẹnì kankan, má jẹ́ kó mọ yín síbẹ̀. Pé jókòó, yàlágbájá bá dẹ̀ pé baby rẹ̀ ń pera yín baby, kí ló ṣẹlẹ̀? Mi sọ pé kó o bẹ́ẹ̀ o, kó má ní ẹ má bínú, má bínú. Meanwhile, òun ló rò kó ṣẹ̀ ẹ́, má ì tí ì bẹ́ẹ̀. Ó possible tó bá gbọ́ tẹnu ẹ̀ kó jẹ́ pé wọn náà ló máa padà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n má ì tí ì bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ kọ́ ló ṣáájú. Bí léèrè, kí ló ṣẹlẹ̀? Mo ní kó má ṣe nǹkan báyìí, ṣe òun hùwà báyìí, òun hùwà báyìí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Á sọ̀rọ̀. Tó bá rí i pé ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ jakujaku kan ló kàn sọ, ó kàn wá tamọ́ má tamọ́, wòye dáadáa bóyá relationship and marriage yẹn ti sú. Tó bá ti sú, sọ fún pé ṣé kẹ́ separate. Bí léèrè ní pé ṣé ká kọra wa lẹ̀, ṣó ti sú ẹ, kó o máa lọ, kó o kó lé mi, kó o lọ fẹ́ lómi. Tó bá jẹ́ pé n tó sọ ni pé ẹ kò sí problem, mo kàn fẹ́ kó lé mi jáde ni, kò tí ì sú, ó ń bínú ni. Ṣùgbọ́n kó tó di pé ó sọ́délẹ̀ báyìí ló ti ń pack ẹrù ẹ̀, jẹ́ ó lọ o, má bẹ̀. Ìgbà tó bìnrin bá ti sọ pé ẹ mo fẹ́ kó lé mi jáde ni, mo fẹ́ kò fẹ́ lọ, kò fẹ́ lọ, kò fẹ́ lọ. Nǹkan kan ló ń dùn, nǹkan ẹni kó wá ṣọ́, kó wà mẹ́ndẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé nígbà tó ń bí léèrè yẹn pé gbogbo tó ń ṣe tá a bẹ̀bẹ̀bẹ̀ oṣù bíi 6 rí pé kò dáa, o fún mi lóorun sùn, o jẹ́ ká súnmọ́ra wa, o ṣé kí kálukú lọ́ ń lọ ẹ̀.
Tápẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ó yà tọ́dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní pack ẹrù ẹ̀, jẹ́ kó máa lọ o. Ọbẹ̀ gan òun náà ló máa kú lọ náà. Àwọn ọkùnrin kan bẹ, tóbìnrin bá ti kú nílé wọn, wọn ò jẹ́ gbà padà mọ́. Ìyẹn ti lọ nìyẹn. Ah, wọn ní gbà padà o. Ah, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ṣùgbọ́n àwọn ọkùnrin kan bẹ tó yẹ pé wọ́n máa wò pé ṣàmù pé tí erin méjì bá jà, koríko abẹ́ ló máa jẹ̀yà ẹ̀. Àwọn ọmọdé kí ni máa affect. Àwọn ọkùnrin kan wà tán nífẹ̀ẹ́ ọmọ púpọ̀. Àwọn kò bí yá torí ọmọ kí àmọ́ bá jà ọmọ yẹn, torí pé ọkọ àti ìyàwó ló yẹ kó jọ tọ́mọ. Tó bá ti ń lọ jẹ́ pé ìyàwó nìkan ló ń dá tọ́mọ, àwọn ọmọ yẹn ó máa affect wọn. Kò sí.